Pariwo bandit or no bandit, wàhálà ń ṣẹlẹ̀ o. Ẹ mọ́ sàtúnpìyẹ o. Àwọn tó kù náà rí, àmọ́ wọ́n guide nítorí pọ́n ní security. Ee ee, mo sọ tèmi, mo dákẹ́ o. Àwọn tọ́rọ̀ yìí kan, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Ah, Nàìjíríà, Yorùbá, ẹ jọ̀ọ́, ṣé Gumi gangan ni president Nàìjíríà ni? Ṣé Gumi gangan ló ń control president Nàìjíríà ni? Because tí mi gbọ́ rí ní tí ò ṣẹlẹ̀ rí, káràlú kó lórí àwọn terrorist kó máa control odidi president ìlú, odidi president gbogbo country, kí terrorist máa control odidi president. Because bí tá à ń lọ yìí, ẹ wo àwọn onítíátà gan, àwọn gangan ti ń pariwo síta pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó sì máa kan gbogbo Nàìjíríà, ó sì ń bọ̀ wá sẹ́kọ̀ọ́ wá kàn wọ́n, because àwọn olórí yìí, wọ́n ní security tó sì kí ara wọn, torí ẹ̀ wọn ò fi rí tiwa rò. Tinubu orí kankan ṣe sí. Tinubu ń bẹ̀rù Gumi. Ó dà pé Gumi, ẹ mọ̀ pé president tí Tinubu wọ̀ yìí, ó dà pé Gumi ló gbé Tinubu wọbẹ̀, pé òun ló máa control Tinubu. Ẹ wá lọ gbọ́ nǹkan tí màmí Yorùbá Wuyì, gbọ́ nǹkan tí wọ́n sọ.
Tó bá lè mú Gúnmi, tí Gúnmi bá ti ṣá daddy wa ní wọ́nì, Gúnmi ti ṣá Bọ́lá Ahmed Tinubu ní wọ́nì o. Ó dàbẹ̀ ni pé Gúnmi gan ni president Nàìjíríà lọ́wọ́ yìí. Ó dàbẹ̀ ni pé Gúnmi gangan òun ni president Nàìjíríà níbi tá a bá dé yìí. Gúnmi ti gbọ́rọ̀ kalẹ̀ o. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí. Ó kù sí yín lọ́wọ́ nínú kẹ́ ṣe tí Gúnmi fẹ́, kó máa pa yín díẹ̀ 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 díẹ̀, kó máa pa àwọn ọ̀tá wa, because wọn ò ní pa wá. Tàbí kí Tinubu dúró lórí gbáǹkọ́, kí gbogbo ẹ bọ́ọ̀sì lẹ́gbẹ̀ẹ́ kan, kó bọ́ọ̀sì gbòm lọ́wọ́ kan. Ó ti di méjì nsìn, ó ti di woro sí woro, ó ti di wèrè sí wèrè. Tẹ bá ti ń wọlé lórí show yìí, necessary tẹ máa bá wa ṣe. Mi ìfẹ́ tún gbé fídíò ìpàkàlẹ̀ kí n tún padà pé mo tún padà bọ̀. No, tẹ bá ti ń wọlé, ẹ máa bá wa tẹ thumb up lórí, ẹ máa bá wa share fídíò. Níbi tá a bá dé ìsìn, ẹlẹ́mìí ló máa last o. Níbi tá a bá dé ìsìn, ẹlẹ́mìí òun ló máa last. Ọmọ Yorùbá, kó ní kálukú lọ gbáradì ni. I am not here to instigate war or to já yín láyà or to gbé yín lọ́kàn sókè or to sọ anything tó máa dẹ́rù bà yín. Bẹ́ẹ̀ téèyàn bá ń kọrin tí ò bá dùn, onítọ̀hún fi etí ara ẹ̀ gbọ́. Gbogbo nǹkan téèyàn bá ń sọ tí ò bá mú làákàyè dání, ẹnì yẹn ń fi etí ara ẹ̀ gbọ́. Ọ̀rọ̀ tí Gúnmi sọ lórí ọ̀rọ̀ àwọn gbésùmọ̀mí ìsìn, ó ti ṣó wípé mi ì sure pé Tinubu ló ń control Nàìjíríà mọ́. I am sorry to say it o. Daddy mi Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí ọmọ olódòdẹ, I am sorry to say this o, kò sure, kò sure pẹ́yìn lẹ́ ń control Nàìjíríà mọ́ tó fi lè mú Gúnmi bọ́ọ̀tà wá sàn kó tó sọ lẹ́nu yìí. Why are we deceiving ourselves? Kí ló tà ń tanra wa? Kí ló tà ń parọ́ fúnra wa? Bàbá Tinubu, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́, kó ní kálukú di ẹ̀kọ́ ẹ̀ mú. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Eléyìí sì kò sí nǹkan ìtìjú ń bẹ̀ mọ́. Kò sí pé ojú ń tì mí àbí àwọn èèyàn máa sọ pé kíní. Bàbá Tinubu, kò sí ìtìjú ń bi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí mọ́. Kwara State, ṣọ́ọ̀ṣì yẹn tọ́lẹ̀yàn mẹ́ta ni wọ́n pa. Àwọn èèyàn ti release fídíò ẹ̀. Wọ́n tó bá fẹ́ fídíò ẹ̀ kàn sí mi, máa fún ẹ. Èèyàn mẹ́ta kọ́ ni wọ́n pa o. Ṣọ́ọ̀ṣì Kwara State, wọ́n sọ pé èèyàn mẹ́ta ni wọ́n pa. Èèyàn mẹ́ta kọ́ ni wọ́n pa o. Ah! Ṣàṣàṣàṣàṣàṣàṣà, èèyàn mẹ́ta kọ́ ni wọ́n pa. But before ká tó lọ síbẹ̀ yẹn, ẹ káàbọ̀, mo kí yín. Ẹ bá mi share fídíò yìí. Àwọn tí wọ́n lọ tẹ́lẹ̀ kọ́ mọ̀ pé a ti padà wá sórí ètò. Bá a share fídíò yìí. Ẹ pé mi clear kí n wá sórí ètò kí n máa waste time. Mo fẹ́ ṣọ́ àwọn fídíò kan fún yín. Mo fẹ́ sáré ṣọ́ ẹnìkan. Ẹ bá ti dórí péèjì mi, Yorùbáwùyí, láàárọ̀ yìí, ẹ máa ti rí fọ́tò sister wa yẹn. Ó dùn mí. Ẹ ká fi fídíò apá kọ́kọ́ máa fi pa for the main time náà, ká máa fi fídíò apá pa.
Kò jẹ́nu gbó àwọn bíbí mọ̀ tí ń súnmọ́ gbòòrò. Bandit or no bandit, táwọn tó wà ń gbòòrò bàbá wọn ará inú gbó pariwo, Táwọn bandit bá fòfẹ̀ rẹ̀ tó bá dé kó, ẹ jẹ́ àpariwo bandit or no bandit, wàhálà ń ṣẹlẹ̀ o. Ẹ mọ́ sàtúnpìyẹ o. Àwọn tó kù náà rí, àmọ́ wọ́n guide nítorí pọ́n ní security. Ee ee, mo sọ tèmi, mo dákẹ́ o. Àwọn tọ́rọ̀ yìí kàn, Ọlọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn o. Àwọn tí ò tí ì kàn, ẹ jẹ́ abọ́ta ká pariwo o, bóyá wọ́n gbariwo ẹnu wa. Bandit or no bandit. Hey hey hey, èmi ọmọ nǹkan kan mí ju pé kí n wá sí online kí n wá pariwo ọ̀rọ̀ fíìmù lọ. Èmi fẹ́ release fíìmù lónìí, àmọ́ it's so sad bá a ṣe ń gbọ́rọ̀ bandit or no bandit. Ẹ dákun o, èèyàn kan lè dédé wá sí online kó máa pariwo pé fíìmù mi máa jáde lé ní 4 p.m. nǹkan kan, kò sì mọ́ sọ̀rọ̀ pa bandit. A ní.
Ó ti ń ba everybody. Ògún gbọ́. Ó ti ń ṣe kí ni? Ó ti ń ba everybody báyìí. Sister yìí, èèyàn mélòó ti subscribe sí YouTube channel Yorùbáwùyí? Ìsìn ni màá mọ̀. If you have subscribed to my YouTube channel, wàá ti rí sister yìí ń bẹ̀ láàárọ̀ yìí. This our beautiful sister. Àbí kò fine? Ah, excuse me. Bá ń wò mí. Ṣé ẹ ti dé YouTube channel mi láàárọ̀ yìí? Ẹ lọ wo sister wa yìí ń bẹ̀. Nígbà tí wọ́n sọ wípé Trump ń bọ̀ ní Nàìjíríà, pé there is Christian genocide in Nigeria, wípé there is Christian, pé wọ́n ń pa àwọn Christian. Ẹ máa bá wa tẹ, kí lè máa bá wa tẹ pẹ̀lú English tí mò ń sọ yìí ní Nàìjíríà. Sister wa yìí ló bọ́ta, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó dẹ̀ wàá dùn mí, olórúkọ mi ní Abíọ́lá lórúkọ ẹ̀. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ wípé wọ́n ń pa èèyàn ní Nàìjíríà. Ó ní wọ́n pa anybody. Ó ní Christian lòun. Ó ní I am a Nigerian and I am a Christian. Ah. Ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀ sí YouTube mi? Ah, a kúrò lórí kínní fún YouTube, a kúrò lórí YouTube fún Facebook. Kí ló dé? Kí ló ṣe YouTube mi? Ẹ má dákẹ́ àdúrà, ẹ má dákẹ́ àdúrà. Kí ló ṣẹlẹ̀? What happened? What dey call us, my brother? Kí ló ṣe YouTube mi? Ẹ má dákẹ́ àdúrà o. Oh. YouTube tí mo torí ẹ̀ kúrò fún Facebook, YouTube, ah, kò sí wàhálà o, kò sí wàhálà. Ẹ bá mi wo sí ẹ tó wà lórí Facebook. Tó bá ti ṣe, tó bá ti já kínní ìwálẹ̀ lẹ́ẹ̀kan sí mi ní padà tó ń wá sórí Facebook mọ́ o. Ẹ tó bá wà lórí YouTube, ẹ jẹ́ ká rí yín, because mo mọ̀ pé lílọ tí mo lọ lẹ́ẹ̀kan yẹn, you can hear me loud and clear, but àwọn fans mi lórí YouTube, wọ́n mọ̀ pé mo ti padà sórí YouTube. Bá mi share video yìí kí mo kì í ti dúró lórí YouTube, kí Facebook má rí mi wò. Ẹ̀yin èèyàn mi lórí Facebook, ẹ jẹ́ kí n rí comment mi, rí comment kankan àbí kí ló ṣẹlẹ̀ lẹ́ni ìbáyìí? Ẹ má gbà fáwọn ọ̀tá kan má wà jẹ́ ká ṣe show. Mi ò rí comment yín lórí YouTube, mi ì dẹ̀ rí comment lórí Facebook náà. Ẹ ṣe màmá, èmi náà máa fi style máa delay show yìí títí táwọn èèyàn máa fi wọlé ni. Mi ì lè ṣe show débi kan káwọn èèyàn máa wá wọlé kó máa ní Yorùbáwùyí, kí ló ṣẹlẹ̀? What happen? Ẹ má worry, mi ò ráyè àti máa dá show dúró, máa continue. Sister wa yìí, ẹ kí n máa wo TikTok náà. TikTok, ẹ máa lọ sórí YouTube, omi lè máa flip camera lẹ́ẹ̀mẹ̀wá o. Good evening, mo kí Mr Taiwo, Mr Victor. Èmi náà máa kí àwọn èèyàn díẹ̀díẹ̀ tẹ máa fẹ́ wá share video táwọn èèyàn máa fi wọlé. Ẹ ṣé. TikTok, ṣe ti rẹ́ni tí mo show fún yín? Facebook, ṣe ti, thank you. Facebook, ṣe ti rẹ́ni tí mo show fún yín? Orí YouTube ńkọ́? Ṣe ti rí sister wa tí mo show fún yín yìí? Ìgbà tí wọ́n sọ pé Trump ń bọ̀ Nàìjíríà, wípé Christian genocide wà Nàìjíríà ní November 2nd, òun ló post kínní. Ó ní, "I am a Nigerian and I am a Christian. I am not facing any genocide or essential threats. God bless Nigeria. May PBAT succeed."
Ẹ bá wa share fídíò yìí kó kan bàbá Tinubu. Ẹ bá wa share fídíò yìí kó kan Ṣèyí Tinubu. Lady tí ó sọ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ genocide ní Nàìjíríà. Tó ní kò sí nǹkan tó ń jẹ́ genocide ní Nàìjíríà. Ẹ ṣáà rí date yẹn, November 2nd. Mi mọ́ yẹ máa extend kínní. Ẹ máa assist mi pẹ̀lú show tí mo ṣe lẹ́nu yìí o. Ẹ máa assist mi o, kí n máa rí comment oníkálukú. Ẹ máa assist mi because if you are ọkọ̀ máa jára wálẹ̀ ni, àwọn tó fẹ́ jára wálẹ̀ dúró tì wá báyìí. Gẹ́ẹ̀ tí mo show fún yín tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń dà ṣẹ́rí, ó ti lọ. I don't want to get tired of this thing, but I'm getting tired already. Ẹ jẹ́ kí n gbé picture wá lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe lórí Facebook bẹ́ẹ̀ bá mi tẹ top lẹ́hìn kínní. Ẹni tí mo fi hàn yín yìí tó ní ní November 2nd, tó ní ọmọ Nàìjíríà lòun, Christian dẹ̀ lòun, kò sí genocide nínú Nàìjíríà. Ń bọ̀ má ṣe. Please pray, ẹ bá wa pray.
Battery 40%.
May her soul rest in power.
Connected to iPhone 5.
Shit, no, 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 no. Má ṣe. Please pray, ẹ bá wa pray.
Battery 40%.
May her soul rest in power.
Connected to iPhone 5.
Shit, no, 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 no. Má ṣe. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Please pray, ẹ bá wa pray.
Battery 40%.
May her soul rest in power.
iPhone 5 disconnected. Ready to connect.
Ṣé o tí mo fẹ́ ṣe lé ìdájọ́ máa ṣe ni o. Kí kẹ jíńjà mi kájọ ṣe olóma pè. Ọmọbìnrin tẹ́ ń wò yìí ló sọ ní November 2nd pé wọ́n pa ẹnìkankan ní Nàìjíríà. Bẹ̀tì ní èní. Ó wà lára àwọn tí Fúlàní fi ìbọn fọ́ orí ẹ̀. May her soul rest in peace. Ó ní kò sí genocide ní Nàìjíríà. Ó ní Christian lòun, ní wọn pààyàn, church náà pa sí. Àwọn èèyàn ẹlẹgbọ́n tí wọ́n ń sunkún yẹn. Ó sọ ní November 2nd. November 2nd ló sọ wípé wọn kò sí Christian genocide ní Nàìjíríà. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Àwọn fámìlì ẹ̀ náà ń sunkún yẹn. Ẹ má sọ pé never, ẹ jẹ́ ká pray fún un kọ́lọ́hún tẹ̀ sí afẹ́fẹ́ rere. Tókù bá ń bojú wẹ̀yìn, tókù bá ń padà wá sáyé, kó padà wá sáyé. Tó bá padà wá, olóòótọ́ ló máa padà yà. Á máa padà sọ irú wọn náà máa ń padà wá sáyé tó yẹ pé wọ́n máa sọ òótọ́ ọ̀rọ̀. Ẹni small thing báyìí, wọ́n máa gbáwájú gbẹ̀yìn ní wọ́n ní àbí wọ́n parọ́ mọ́ àti wọ́kọ́ wá ni. May our soul rest in the Lord. Ẹ ṣé sà. Ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ tó sọ ní November 2nd. Ó bọ̀ta tó kí Trump má bàa wá. Ó ní Christian lòun o, ó ní kò sí genocide ní Nàìjíríà. Olórúkọ mi ní Abíọ́lá lórúkọ ẹ̀, excuse me, Abíọ́lá lórúkọ ẹ̀. Ó ní kò sí genocide ní Nàìjíríà, ó ní wọn pààyàn. Church tí wọ́n lọ ní Eruku, ó wà lára àwọn tí wọ́n fìbọn pa, táwọn Fúlàní fìbọn pa.
Now, ṣé genocide wà Nàìjíríà àbí kò sí genocide? Ẹ bá wa ṣàdúrà fún wọn. Ló fìyà sílẹ̀, wọn ló fi ọmọ sílẹ̀, ọmọ tó fi sílẹ̀, kọ́lọ̀ má kánjú pa. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa gé bíbí fún Tinubu, ẹ bá wa gé bíbí fún Ṣèyí Tinubu. Àwọn APC fans, ẹ bá wa gé bíbí fún wọn. Let them come fún rescue ọmọ ẹyọ kan tó bí kalẹ̀. Wọn ló bímọ ẹyọ kan kalẹ̀. Ta ló mọ̀ bóyá ìgbà tó sọ wípé, I don't want to go there, bóyá ibi tó ti sọ̀rọ̀, bóyá tí nǹkan bẹ́ẹ̀ ti ṣe rí, bóyá ó fìbínú ṣépè ni, I don't know. Àbí kí ló lè fà á tó máa kọ́wé eléyìí ní November 2nd, exactly 2 weeks? Church náà wá kà mọ́, church náà ti pa. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú ọmọ ẹ̀ àtàwọn òbí ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká máa parọ́. Ara ń kan àwọn èèyàn. Ó kàn wá dùn ẹ̀mí pé ó kú. Ọlọ́run, ó dùn mí wípé ó kú. Ó dùn mí gan wípé ó kú. Tó bá yẹ pé kò kú ni, tó yẹ pé kí ni tó ṣẹlẹ̀ ní church yẹn, bó náà ṣe wà ní church níjọ́ yẹn, bó ṣe wà ní church tí kíní yẹn ṣẹlẹ̀ yẹn, kó máa wá wo fídíò yìí bó ṣe ń sunkún lórí àwọn tó kù, kó máa wá wò ó, bóyá a tún lè bọ́ta tún wá kọ wípé kò sí Christian genocide ní Nàìjíríà. Ó dùn mí. Bóyá kò bá born again, bóyá tọ́lọ́ bá fún ní second chance bí bàbá wa Ọ̀jájú ni. Ẹgbẹ́ Ọ̀jájú ní sí, ẹ bá mi lọ subscribe sí page Ọ̀jájú ni, Mr. Eniola Ọ̀jájú ni. Tí màá yẹn bá ń sọ̀rọ̀ nísìn, ara àwọn tó pé die hard fan di Nàìjíríà ni. Gbàtọ́ gbé Mr. Ọ̀jájú ni tí wọ́n yìnbọn sí wọn nídìí, gbàtọ́ lọ́hùn ńlá wọn, gbàtọ́ táwọn èèyàn sọ́gbà yẹn tó ń ṣépè, ẹni tó bá sọ pé kí Ọ̀jájú ní dé kíní kan kíní kan, táwọn èèyàn ń ṣépè. Mo sọ pé ẹ má jẹ́ ká ṣépè. Èmi ò fẹ́ ká lose ọmọ Yorùbá ẹyọ kan báyìí. Adọ́run mòótọ́, mo like ọ̀rọ̀ tẹ̀sán. Adọ́run mòótọ́. Ó dùn mí pókú no, ó dùn mí. Gbọ́n tó bá dùn, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ ká ṣe 1 minute silent àbí 1 minute àbí 30 seconds silent. Mo wá fẹ́ kéèyàn méjì pè wọlé, kẹ́ sọ ẹ̀kọ́ tí a lè rí kọ́ nínú tó ṣẹlẹ̀ sí Wúràọlá Abíọ́lá, ká tó máa play àwọn, ká tó wá play ẹ̀hún fídíò Gúnmi. Gúnmi ti warn Tinubu, ó ti ṣá Tinubu ní warning. A dẹ̀ tún ń gbọ́ wípé wọ́n ti gbé Nnamdi Kanu lọ sí Sokoto prison. Hey, ṣógun kọ́ làwọn people yìí ń fà lẹ́sẹ̀ yìí? Ṣógun kọ́ rèé? Ṣógun kọ́ nì? Ẹjọ́ ṣàríyàn méjì tó máa pè wọlé. The blood of the genocide victim and their spirit is crying vengeance. Yes, òótọ́ lẹ sọ, bàbá mi. Mi ò bí a lè ríyàn méjì tó máa pè wọlé, ọ ẹni tó wọlé sórí TikTok yẹn kó máa wá gbóhùn sókè lórí ọ̀rọ̀ ọmọ Abíọ́lá yìí. Ọmọ yìí fine, ó fine, ó fine.
Sọ ẹ kalẹ̀ o.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ ọmọ Abíọ́lá ẹ tẹ́ sọ yẹn, mo wà sọ́rí, mi ò gbọ́ kí ni ẹ̀rọ kí tó wọlé síbẹ̀ ṣe ẹjọ́.
Ah. Ooo, ọkọ̀ yẹ kí n gbé ojú ẹ̀ fún yín. Ẹ̀dá bá ṣe ń wọlé sórí TikTok, ẹ máa bá wa power tap. Ẹ tiẹ̀ ṣe ẹ̀yin tẹ̀ ń bá wa power tap náà. Àwọn tí YouTube náà ń bínú. Ó ní Abíọ́lá ni.
Oh yeah o.
So ní ìgbà tí Trump sọ pé òun fẹ́ wá sí Nàìjíríà, wípé Christian genocide wà Nàìjíríà, ó wá ní kò sí Christian genocide ní Nàìjíríà, pé wọn ò pààyàn o, pé Christian lòun, wípé kò dẹ̀ sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀, òun ò face genocide or existential threat ní Nàìjíríà, pé Nàìjíríà wà òkè. May God bless Nigeria. May PBAT, ẹni sọ fún àjẹjù kan sà, may PBAT succeed. But unfortunately, ó lọ sí church ní ìjọ tí wọ́n lọ tán lọ attack wọn ní church. Ó wà lára àwọn tí wọ́n fi tí àwọn Fúlàní fìbọn pa mọ́ church.
Ah, oh my God.
Ẹ fún wa ní ìṣẹ́jú kan, ẹ fún wa ní ìṣẹ́jú kan lórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Kí ni ẹ̀kọ́ ta rí kọ́ lára ọmọ wa obìnrin?
Bàbá yóò. Ẹ̀kọ́ wa tarí kọ́ lára ẹ̀ ni pé
Bàbá wa lórí TikTok, ẹ fún wa ní ìṣẹ́jú kan. Àwọn síwájú yín, ẹ má bínú sà. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ̀kọ́ wa tarí kọ́ lára ẹ̀ ni pé
TikTok, ẹ fún wa ní ìṣẹ́jú kan sà. Bàbá wa TikTok, ẹ fún wa ní ìṣẹ́jú kan. Fóònù, ẹ gbóhùn sókè.
Hello, àbọ̀wọ́ àbọ̀yé o.
Ó gbọ́ àtọ́ yín o.
Àkọ́kọ́, mo bá àwọn ìdílé arábìnrin yẹn, mo bá wọn kẹ́dùn o. Ọ̀ní rírú ẹ̀ mọ́ o. Ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀ o. Ìyá tó dẹ̀ fi sílẹ̀ náà, Ọlọ́run á bá wa wà pẹ̀lú ẹ̀ o. Kò sí bí èèyàn ṣe, kò sí bí ìwà èèyàn ṣe fẹ́ dáa tó. Kò sí ẹ̀dá tá a máa fẹ́ gbà ẹnìkan kú, ikú. Àmọ́ kókó sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n gbogbo wa la máa dàgbà, la máa dògbó. Ṣé rí ní nǹkan tí ó kàn ṣẹlẹ̀ tí kàn fẹ́ sọ nígbà yìí pé ṣé kó máa ti sọ pé ṣé ti rí ìlú Nàìjíríà, àgàgà ìlú àwa tó jẹ́ Yorùbá.
Bàbá wa, ẹ bá wa ṣe pápápá o, because ọ̀rọ̀ tó wà dà ń lọ́pọ̀. Bóyá ìṣẹ́jú 1 minute náà la fẹ́ lò, 1 minute yẹn méjì.
Ẹ ló ti gbọ́.
1 minute.
Mọ̀ nítorí náà ọ̀rọ̀ gbà
Kí nìkan tá a kọ́ lára ọmọbìnrin yìí? Kí nìkan tá a kọ́?
Ẹ̀kọ́ tí mo nǹkan tá a kọ́ náà ni pé ṣé ti rí tí nǹkan bá ń ṣẹlẹ̀, sọ òtítọ́. Má sọ pé torí pé tí o bá pa irọ́, o fẹ́ fi gba nǹkan, o fẹ́ fi gba kinní kan. Ṣùgbọ́n gbà mí kẹ́lẹ̀ wà, ẹ lè sọ ọ̀rọ̀ ó jẹ́ pé màláìkà tó kọjá yẹn, tó jẹ́ pé màláìkà tó yẹ pé àwọn aláìṣẹ̀ tẹ́jẹ̀ wọn ti ta sílẹ̀, màláìkà wọn ló rìn kiri ló fàṣẹ sí gbà yẹn. Ìyá mi, tó dàbọ̀.
Ẹ ṣeun. Bàbá wa lórí TikTok, ẹ fún wa ní ìṣẹ́jú kan, má bínú sá o. Ìṣẹ́jú kan méjì tá a fẹ́ gbọ́. Ẹ bá wa share fídíò yìí. Mo ti fọ́ǹbù bí ṣe jáde tí mo padà wáyé. Algorithm mi ò tí ì lè ṣe dáadáa àfi tí YouTube bá rí kíní láàrin ìṣẹ́jú kan sà. Kí ni ẹ̀kọ́ tẹ kọ́?
Ẹ kálẹ́.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ṣé rí, mo ti sọ fún yín ní ẹnu àìpẹ́ yìí, mo ní orí íńtánẹ́ẹ̀tì yìí ní tọ̀pọ̀lọpọ̀ ti máa bàjẹ́. Ṣé rí, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò bá kíyèsí ara ní bí gbogbo nǹkan ṣe ń lọ lórí íńtánẹ́ẹ̀tì yìí, I'm telling you nothing but the truth. Inú àwọn èèyàn ò dùn, ìyá mi. Ìlú ò dáa, ẹ̀yin dà, ìlú ò dáa, wọ́n ń pa àwọn èèyàn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n lójoojúmọ́. Then àwọn ẹnìkan máa wá jáde síta ní nǹkan tó wà so vivid, tó wà so clear. Ẹnìkan máa wá jáde síta, oríṣiríṣi ẹnu ló wà, ìyá mi, tí ó ń ṣe program pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni, ọ̀nà ẹ̀ ṣe.
One has to be very, very careful.
Extraordinary careful, extraordinary careful.
I'm telling you, because nǹkan tó ń lọ ní ìlú bí ìlú ìṣe wà yìí sìn, okay, èèyàn ò lè, èèyàn kan lè kàn gidi ń sìn pé òun fẹ́ travel nínú ìlú yìí, pé òun fẹ́ travel.
Bàbá wa, ẹ má bòpò lọ sílé olóró. Ohun tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí, November 2nd, tí Trump sọ pé òun ń bọ̀ ní Nàìjíríà láti wá pa àwọn Muslim, àwọn ẹni sùúrù láti wá pa àwọn Fúlàní, ló post. Ó ní, "I am a Nigerian, and I am a Christian. I am not facing any genocide or existential threat. God bless Nigeria. May PBAT succeed." November 2nd ló post yẹ. Ẹni sùúrù sà. November 2nd, 2025, that same November 16 or 17 tí wọ́n wọ church as a Christian ni wọ́n pa sí church, and that same Fulani, that same genocide tó ní kò sí Nàìjíríà ni wọ́n kárì sórí ayé ẹ̀.
Mo ń gbọ́.
Kí ni ẹ̀kọ́ tẹ̀rí kọ́ láàrin ìṣẹ́jú kan sà, ìṣẹ́jú kan?
Àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run.
It's not acceptable, sir.
Wà ẹ máa accept ẹ ní tó ẹ̀yin dà.
It's fine.
Ẹ̀yin lè máa accept ẹ̀, èmi accept ẹ̀. Nǹkan tí èmi ń sọ fún nìyẹn, nǹkan tí èmi ń sọ fún òkú ẹ̀ nínú ilẹ̀ nìyẹn, bóyá wà yẹn, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ tá a bá tún rí irú wọn tó bá tún kù lórí ilẹ̀ wọ́n ṣe wà yẹn, tí àwọn Yorùbá kọ́ ẹ̀kọ́ pẹ̀lú nǹkan tó ń lọ ní ìlú yìí, ẹlòmíì máa ẹ look, it is well, ìyá mi máa bẹ́tò bọ̀.
Ẹ ṣeun sir. Ẹ bá wa gbóhùn sókè, Mr. Kẹ́lẹ́, ẹ bá wa power, ẹ bá wa double tap lórí TikTok. Tá a bá gbé yín wọlé, máa padà já wálẹ̀ náà ni, so mi fẹ́ máa gbé anybody wọlé. Ẹ bá wa power tap, wọ́n bá 3,000 tán power tap yẹn, òun ló ṣiṣẹ́ fún bàbá wa tó wà lórí. Bàbá wa Kẹ́ni, ẹ bá wa gbóhùn sókè sir.
Nǹkan tí ẹ̀kọ́ tó rí, ẹ̀kọ́ tí orí kọ́ lára ẹ̀ ṣó ti wọ́n lè kọ́ tí ọba lọ kan orúkọ, tí ọba lọ kan ẹ̀kọ́ ẹ̀kọ́ sí èèyàn, gbogbo yòókù àjẹ́ títí ẹ̀. Ọ̀rọ̀ tó lọ nígbà tó sọ orúkọ bẹ́ẹ̀ yẹn ṣe get pc fún ọ̀rọ̀ tẹ́ sọ, áńgẹ́lì yẹn ń fò káńgẹ́lì yẹn ń lọ kiri ni. Ṣe get me? Bó dẹ̀ ṣe ń lọ kiri yẹn, ẹ inú ń bí áńgẹ́lì yẹn lọ, áńgẹ́lì tó dá lọ, áńgẹ́lì burúkú tẹ̀lé lẹ́yìn. Ṣó ti yẹn? Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe pé orúkọ bẹ́ẹ̀ rẹ̀ kò á fún Nàìjíríà ẹ̀ kọ́ máa fara mọ́ náà ni. Ṣó ti yẹn? Ṣe ó lè jókòó kọ́ sínú ilé? Ṣẹ́gẹ̀ tó kò fẹ́ kó o fẹ́ fi kọ́ àwọn tó kù. Ṣó ti yẹn? Ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú yẹn, ìlú yẹn, nílùú yẹn lọ́wọ́lọ́wọ́ tó wà sí, kí gbogbo èèyàn bẹ̀ sí máa bọ́ sórí síta, kọ́ bẹ̀ sí ni máa sọ síta ni.
Ẹ ṣeun sà. Ìyá wa Àríkẹ́ Àpèsìn, ok, agbọ́n sà.
Wọ́n ní ìdí èèyàn ràn lọ́wọ́ tó fẹ́ wá ràn wọ́n lọ́wọ́. Apariwo títí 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 títí, èmi ló kàn sọ pé kóun náà, òun náà ló pé kó ṣàjẹ́ kóun máa ṣe. Ok, máa ṣe lọ, kò sí problem. Ó dẹ̀ pa àwọn, wọ́n pa àwọn ọmọ ẹ̀ ń ṣojú ẹ̀, ó dẹ̀ lajúlẹ̀ òun wò.
Ẹni tó bá ti wọlé, bá wa mute torí Ọlọ́run. Yes sir, ẹ ṣeun gan sir, ẹ ṣeun.
Ṣé ń gbọ́rọ̀ mi?
A ti gbọ́ yín sir. Ẹ bá wa mute sir, ká tún ká continue nǹkan tó kù. Ọlọ́run bá kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere ẹ iwájú tó.
Àwọn kò tẹ̀sán afẹ́fẹ́ rere.
Ìyá wa Àríkẹ́ Àpèsìn Olówó Gold, mo ń rí yín ní for the first time lórí page wa yín. Èèyàn, ẹ bá wa kí ìyá wa Àríkẹ́ Àpèsìn Olówó Gold káàbọ̀ sórí ètò wa. Mo ń rí yín for the first time. Mo wá rí i pé inú bí yín gbà tí mo ní káwọn èèyàn má ṣe pè fún ìyá wa Àríkẹ́. Ẹ àánú abiyamọ ló ṣe mí, àánú abiyamọ ló ṣe mí, àánú abiyamọ ló ṣe mí, àánú ẹ̀ ṣe mí ni. Ọmọ Yorùbá nìyẹn, bó ṣe fine, ó dàbí ẹgbára, ó rẹwà, ó dùn mú yangàn níyàwó, ó ṣe nawọ́ sí lọ́mọ. Mo wá wo ọmọ kékeré tó fi sílẹ̀, ta ló máa tọ́jú ọmọ yẹn? Òun fún ààrẹ wà láyé sórí ọmọ yẹn tọ́jú nísìnyí tó ti wá kú nísìn. Èèyàn máa ń kú o, bẹ̀ ẹwọ ọ̀nà tó ń gbà kú, wípé wọn pa Christian Nàìjíríà o. Church yẹn, àwọn Fúlàní tó ní wọn pa Christian yẹn, wọn padà wá ká wọn mọ́ church ní 14 days after tó post eléyìí. Ẹgbẹ́ kan ni ìyẹn wà, kọ́lọ́run bá kó bá wa ṣàforíjì fún. Now, ìyàwó Àríkẹ́, wọ́n kí yín ní comment section o, wọ́n ní ẹ káàbọ̀. Àwọn náà ló bá wa ń kọ comment jù. Ẹ tẹ́ jẹ́ fans wa gan, ẹ dákẹ́, ń wò wá ni. Mo kí yẹn tẹ́ ń kí mi. Now, Gumi ti sọ̀rọ̀. Ṣe pé àwọn tí mo gbé wọlé pé àwọn èèyàn ti ń jábọ́ lẹ̀? Ẹni tó bá ti jábọ́, I'm not bringing you in up. Ẹ bá wa power tap lórí ẹ. I don't know, àwọn kan, I don't know. Ọ̀rọ̀ tí Gumi
Tinubu.
Gumi ti warn Tinubu oríṣiríṣi. Gumi ní Gumi ti warn President Bola Ahmed Tinubu. Ẹgbọ́n tó sọ.
President Tinubu, you have to revise your policies. If not, they are going to destroy the nation. And it will also destroy the government. So your political and economic policies, you have to review them. You have to ask people who know better and don't depend on the sycophants.
So ọ̀rọ̀ tí Gumi sọ òun lẹ́gbọ́n yẹn. À ń bọ̀ lórí Nnamdi Kanu o. Ọ̀rọ̀ tí Gumi sọ lẹ́gbọ́n yẹn nípa àwọn ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn bandits. Ẹ bá wa tẹ FF kí ni wọ́n máa ń tẹ̀? Tá bá ti ń tẹ, tá bá ti ń sòyìnbó, ẹ bá wa tẹ bóyá FF àbí kí lẹ máa ń tẹ, ẹ bá wa tẹ bí FF wọn ni. Ọ̀rọ̀ tí Gumi sọ yìí lórí ọ̀rọ̀ tí Tinubu sọ wípé gbogbo àwọn agbésùnmọ̀mí, wọ́n máa ṣe ìdájọ́ ọwọ́ fún wọn, Gumi ní kó lọ reverse ẹ̀. Gumi ní tí Tinubu bá dúró lórí pé àwọn agbésùnmọ̀mí o, wọ́n máa ṣe sàǹdòrò fún wọn tó bá ti mú wọn, bí kán dájọ́ ọkú fún wọn, bí kán tì wọ́n mẹ́wọ̀n, bí ó ní tí ẹ̀hún Tinubu bá dúró lórí ẹ̀, ó ní they will destroy, they will say destroy ni, ó ní they will destroy the country and they will destroy his government. Ẹ tó bá ti ń follow mi tipẹ́tipẹ́, mo ti sọ lórí ètò mi kí Tinubu tó débẹ̀, mo ní méjì ló máa wà fún Tinubu. Ọlọ́run ò ṣe òpó ọ̀rọ̀ tí mo sọ wá sí ìmúṣẹ. If you have been my follower and you have heard this from me, wípé mo ní Tinubu is either kó step on toes káyé Nigerians bàjẹ́, àbí kó bà yé àwọn alágbára jẹ́ kí Nàìjíríà fi dà. Now, ṣé ẹ̀mí Tinubu gbé kó bà yé àwọn alágbára jẹ́, kó step on toes nísìn?
Is either kó má step on, no, is either kó step on toes, one of the two ṣá. Is either kó kọlu àwọn alágbára kí ti Nàìjíríà lè bá a dá, or kí ti Nàìjíríà bàjẹ́ kó má kọlu àwọn alágbára. Gumi ti sọ, ó ní kó reverse ọ̀rọ̀ tó sọ yẹn pé dá padà ní owó bàbá Ìjẹ̀bú, kó má pa wọ́n. Tinubu must sit down and negotiate with them. So ó ti di méjì nsìn. Is either kí Nigerians kí Tinubu gbọ́rọ̀ sí Gumi lẹ́nu. Tó bá gbọ́rọ̀ sí Gumi lẹ́nu, wọn ò ní pa wọ́n mọ́, wọ́n máa pa àwọn èèyàn díẹ̀ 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 díẹ̀, á máa jẹ́ lọ́wọ́lẹ̀ lọ́wọ́lẹ̀ lọ́wọ́lẹ̀. Ọ̀ kí Tinubu má gbọ́rọ̀ sí Gumi lẹ́nu, kó mú wọn, then kán wọlé, kán pa anybody lọ́wọ́ kan. So kóníkálukú, thank you, God bless you, Ọláyẹra mi ìdẹ̀rẹ̀ orúkọ yín rí o, but God bless you. So wọ́n ní méjì ni. Is either kí Tinubu má pa wọ́n, kó má pa Nigerians díẹ̀díẹ̀, kó máa ṣe lọ́wọ́lẹ̀, tàbí kí Tinubu pa wọ́n. Àwọn policies tó fẹ́ ṣe yẹn, either kó pa wọ́n, kò dẹ̀ kán wọlé, kán destroy gbogbo Nàìjíríà, kán pa anybody lọ́wọ́ kan. Wọ́n ní kí Nigerians mú kan ní méjèèjì. Èwo ni Nigerians máa mú báyìí? Èwo ni Nigerians máa mú? Ó ti dójú ẹ̀ ń sẹ́yìn o. Ẹ káàbọ̀, mo kí yín bí o ẹ̀gbẹ́ tẹ́ ń kí mi, mo kí yín, mo kí yín. Ìyàwó Àríkẹ́ Àpèsè, mo kàn ń gbádùn yín ni. Èwo ni Nigerians máa mú? Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
President Tinubu, you have to revise your policies. If not, they are going to destroy the nation. And it will also destroy the government. So your political and economic policies, you have to review them. You have to ask people who know better and don't depend on the sycophants.
Tinubu should ask people that who knows better. Ìyàwó Yínkù ṣe bá wa gbóhùn sókè, àbí Yinks ni? Yinks baby, ẹ bá wa gbóhùn sókè, ṣe wà ń bẹ̀? Stone, ṣe wà ń bẹ̀? Bá wa gbóhùn sókè ká tó máa gbé kọ́ lórí fóònù. Gbẹ̀yìn tẹ́ ń kí mi, mo kí yín o, ẹ ṣeun o. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé mi ò gbọ́ yín àbí kí ló ṣẹlẹ̀? Èwo ni kí Nigerians mú ká tó máa lọ sọ́dọ̀ Nnamdi Kanu o?
Fúnra wọn lọ́ọ́ máa fúnra wọn lóògùn jẹ.
Irú àwọn new fans wo láìsọ?
Fúnra wọn lọ́ọ́ máa fúnra wọn jẹ.
Irú new fans wo lélẹ̀?
Tó ti yẹ yín sí?
À ń gbọ́ yín.
Ẹ bá sọkù ẹ̀kọ́ tìjọba bára wọ́pọ̀, ó ní kó lọ kó tó ní kókó mú kan náà ẹnu méjèèjì, ó dẹ̀ ti sọ fún un, ó yá, ó yá, tó yá, kó yá, ó yá, fúnra lọ́mọ máa fúnra olóògùn jẹ. Ìkọ́ tèmi mọ̀ pé ìkọ́ tó jìjọ dàpọ̀.
Ló máa tí wọ́n ká. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù bàbá yìí, ó dà pé.
Hello, ẹ kálẹ́, kú ètò.
New fan wa tó ń sọ̀rọ̀, ó dà pé blood Yorùbá Wuyi fans ó ti wà lára wọn láti ilẹ̀. Ọlọ́tẹ̀ ni wọ́n lórí péjì ẹ̀yin náà ti gbọ́ tẹ̀wá.
Lágbára o.
Ó yá, kò sí wàhálà, ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ ṣe, ẹ kú ètò, Ọlọ́run á bá yín tó.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ rí méjì ni mo fẹ́ sọ nítorí títọ́ ọmọ yẹn sẹ́rí pé nítòótọ́ àwa Yorùbá máa ń dárò ara wa, a sì fálù ẹ̀mí púpọ̀, àdàbí àwọn ará bíi mo kẹ́dùn, ṣùgbọ́n yẹ kéèyàn ṣọ́ra nítorí pé ẹ̀yin lọ̀rọ̀ àwọn ẹni tó bá kàn ló mọ̀. Ẹni tí nǹkan bá kàn ní Nàìjíríà, ẹni tí ó kàn, àwọn èèyàn ń sunkún, àwọn èèyàn ń bleed ní Nàìjíríà. Ẹni tí ò bá tí mọ̀ kó mọ̀, àwọn èèyàn ń tààràrà báyà ara ń kan anybody. Èmi tí mo ń sọ̀rọ̀ yóò dé, Ọlọ́run ni mí, wòlíì ni mí, ṣùgbọ́n nísìnyí wàásù ti yí padà báyìí, kíní kálukú dira ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kíní kálukú dira ni. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó wà very very insultive and embarrassment kí yẹn máa lanu gbàgà kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún federal government. Ẹ rí i pé nǹkan ti bàjẹ́. Bó o bá lè joyè, bá lè gbàsà kán lè kúkú fẹ́ joyè àwòdì. Irú gbólóhùn yẹn lásán gan, ó yẹ kó ti lọ gbá ẹnu ẹ̀, kó ti lọ fọ́ etí ẹ̀, èyí tó dàbí ràkúnmí yìí. Ẹ́ bẹ́ẹ̀ ni, in fact, mo ń wà furious mo ṣe ń sọ̀rọ̀. Ṣé ó yẹ ọjọ́ orí Tinubu nísìnyí, ó gbọ́dọ̀ ti tó 83, ó gbọ́dọ̀ ti tó at least 80 years. Irú kú wo ló fẹ́ máa bẹ̀rù mọ́ sìn ẹ́?
Ìwọ tó jórí president, bó bá jà jà kí o gbogbo. In fact, àwọn yìí tí wọ́n ti dira, wọ́n ti káàkiri everywhere. Gbogbo ọmọ Yorùbá ò bá mọ̀, kò síbi tí wọ́n ti dé. Wọ́n ti dé Èkó ń bì, wọ́n ti dé Lagos State. Ìwọ tó kàn ń dùn mí lọ́wọ́ báyìí ni pé bí àwọn ọba Yorùbá ṣe máa pera wọn ní kíákíá kíákíá, tí gbogbo àwọn tó bá lẹ́nu lọ́rọ̀ ó tètè ti dé already ní already yà. So ká tètè rárá wa létí k'anybody dira ló kù báyìí nísìnyí. Á dáa fún wa lórúkọ Jésù. Ẹ̀kú ètò àwọn.
Bàbá wa sọ pé wọ́n ti dé Lagos State. Lagos State rèé, Lagos State rèé lánàá. Ẹ jẹ́ kí n play Lagos State fún yín. Tírélà mẹ́rin náà kó wọ Lagos State lánàá. Ẹ máa gbádùn rẹ̀ lọ. Lagos State ni tírélà mẹ́rin.
Look at them. Influx. They said this is like the fourth one today. Can you see? This is like the fourth one today. Bó ṣe ń wọlé lójoojúmọ́ nìyẹn o. Ọmọ Yorùbá, ẹ má sùn o. Ojúlálá kan fi ń ṣọ́rí. Ojúlálá kan fi ń ṣọ́rí. How would a normal human being be transported like this? They have the cows and the feed and then they sat on it.
Ọmọ Yorùbá, wọ́n ní ẹ má sùn o. À ń gbọ́ yín sà.
Ṣẹ́rí, ó ti pẹ́ tó ti wà ní Èkó.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá ni wọ́n lọ́kọ̀ kẹrin tán kó dé lánàá ni.
Ẹ ṣe sùúrù. Ó ti pẹ́ tó ti wà, àwọn kan ti pẹ́ tó ti wà lẹ́kọ̀ọ́. Ṣé láwọn tó ń wọlé yẹn, tó fọgbọ́n kó àwọn nǹkan wọlé yẹn, tó bá ní kọ́ ló máa ṣẹ̀ka àwọn kíní yẹn, ó lè já àwọn oríṣẹ́ ogun, ó lè já àwọn ìbọn olókùn.
Tinubu.
Kí lẹ rò tẹ́lẹ̀? Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bàbá wa, ẹ ní sùúrù sà, àwọn èèyàn wà lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run wà pẹ̀lú
Bàbá wa, ẹ ní sùúrù lórí TikTok, èèyàn wà lórí fóònù, à ń gbọ́ yín sà.
Ẹ ọ̀rọ̀ mi máa pín sí mẹ́ta. Number one ní tọmọbìnrin yẹn. Ó kàn jẹ́ pé mi tó bá jẹ́ pé kò kìí ṣòun gangan ló ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sẹ́nìkan tó súnmọ́ lára dáadáa, kó wá fojú ara ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀. Kẹlòmí ẹ wo obìnrin kan nígbà tí tòkè ọdẹ ṣẹlẹ̀, tó pọkọ ẹ̀, tó pàbúrò ọkọ ẹ̀. Tírú yẹn bá gbọ́rú nǹkan tó sọ yẹn, tó bá fi ọwọ́ gbá orí ẹ̀ tàbójú ara ẹ̀, tó bá fi ṣépè fún, ó máa mú mélòó mélòó bẹ́ẹ̀, mélòó mélòó bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé rí ti Jàgàbá, bó ṣe nǹkan tó yẹ kó máa rí gan.
How to revise.
Nǹkan tó yẹ kó máa rí gan lórí yẹn, wọ́n sì máa lọ gbá etí ẹ̀ lórí seat yẹn. Bẹ́ẹ̀ ni o, wọ́n sì máa lọ ọmọ kan náà. Mo ti wọ́ọ̀ṣì, mo ti wo fídíò kan nísìnyí náà kí n tó kó tó bẹ̀rẹ̀ program, tí ọmọ yẹn sọ pé òun wọ̀nà ẹ̀, pé òun ò bẹ̀rù ẹ̀ rárá. Sọ Haúsá náà ni. Bó ṣe rí nìyẹn O.
Ó ti dójú ẹ̀ sẹ́yìn.
Ṣé wàá rí ti Kánò, bó tẹ̀ jẹ́ pé ẹ̀ tí ì débẹ̀.
Àti ìdọ́dọ̀ Kánò.
Ibi tán gbé lọ yẹn, ẹ tí sọ̀rọ̀ débẹ̀, bọ̀dẹ̀ ti mẹ́sọ̀n ẹ̀. Ṣe rí Sókótó tán gbé lọ yẹn, wọ́n fẹ́ fi pa lẹ́nu mọ́ pátápátá. Tán bá dẹ̀ múra, ibi tán máa pa sí nìyẹn.
Tó bá wá pa, kí ló máa ṣẹlẹ̀ sà?
Tán bá múra, tán bá múra dáadáa, ibi tán máa pa sí nìyẹn. Àwọn eléyìí ò sọ fún yín pé kógun má ṣẹlẹ̀, torí àwọn rò pé àwọn ti níbọn, àwọn ti nígbà, àwọn ti ní nǹkan tó ń ṣẹlẹ̀ gan nìyẹn.
Ṣé agbára gbogbo àwọn agbára àwọn senator yẹn, agbára gbogbo wọn, ṣé agbára wọn ká gbogbo aráàlú?
Wọ́n wò pé
Bàbá wa dán nẹ́pà yẹn, bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú kan.
Ọ̀rọ̀ senator Olórí burúkú ni gbogbo senator, àti ti Yorùbá ni o, àti ti bàbá kan sọ̀rọ̀ níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan pé ọba, ẹ wo, ẹ má jẹ́ ká tẹ̀ sọ̀rọ̀ ọba kankan mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn alálẹ̀ ní ká máa pè. Èyí tó bá dẹ̀ jẹ́ pé àdúrà náà ló tún mọ̀ ń gbà, tó jẹ́ tọkàntọkàn, tó bá Ọlọ́run rìn, kó máa gbà.
Ẹ ṣeun sà.
Yàtọ̀ sí ìyẹn, ẹ níbi tá a dé báyìí, ok, ẹ wo orú ọkọ̀ mẹ́rin tó dé sẹ́kọ̀ọ́, àwọn tó ti wà ń bí tẹ́lẹ̀, tó bá ní kán máa ka ọkọ̀ wọn, á ti lé ní mílíọ̀nù.
Wọ́n tún wá kún wọn. Ẹ má ì tí kú ètò, ta ló ń sọ̀rọ̀ yẹn?
Ẹni.
Ẹ gbà mí. Èèyàn kan Ta ló ń sọ?
Hello?
Èèyàn kan ẹ ṣeun sà lórí fóònù. Èèyàn kan ọ̀ mí lórí TikTok náà dẹ̀ ń gbọ́hún èèyàn. Ṣé ṣe pé spirit ti worí iṣẹ́? Ẹ ọ̀hún bàbá Stone, bá gbóhùn sókè.
Èèyàn kan nígbà tábíọ́lá kú, kí ló ṣẹlẹ̀? So tó máa pa Nnamdi Kanu náà, kò sí tó máa ṣẹlẹ̀. Káì.
Bó bá wù ẹ, máa bẹ́tò lọ́nà ọba yín máa dá sí ẹ má rí.
Don Empire, bá wa gbóhùn sókè sà.
No, bàbá tó wà lórí fóònù yẹn náà lọ́yìn sọ̀rọ̀ ní Facebook. Bàbá tó kọ́lé lọ́yìn sọ̀rọ̀. Ẹ kú ètò Yorùbá Wuyì.
Talẹ́ tó ń sọ̀rọ̀ ń sìn.
Àwa tá a darapọ̀ mọ́ ètò àṣálẹ́ ọjọ́ tòní.
Ẹ ṣeun.
Ṣẹ́rí tarábìnrin tẹnu tó ṣaláìsí. Ah,
Ẹ bá wa power tap lórí TikTok. Network yẹn ń lọ, network yẹn ń lọ.
Ṣẹlẹ̀, kò sọ̀rọ̀ nú ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àwa yìí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ bí ẹ ṣe máa parọ́ lọ́nà ni. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ti arábìnrin tó kú yẹn, ó deserve èpè, but a ní ṣépè fún.
Ẹ má ṣépè fún, ó ti kú, ó ti kú, ó ti kú.
Ọlọ́run ọba ẹ̀san, Ọlọ́run ti dá ní ẹ̀san already. Ọlọ́run ti dá arábìnrin yẹn lẹ́san already. Ẹni tó sọ pé because ẹ ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé ara àwọn irọ́ tí wọ́n kọ́ wọn ní ilé ìjọsìn tí wọ́n ń lọ nìyẹn, ní church, fake ìwé tí wọ́n ń kà fún wọn tó lòdì, tó jẹ́ ti Kìrìsìtẹ́nì àti Kùránì. Ara example ẹ̀ nìyẹn. Ìgbà tó nǹkan tó mú odidi bàbá Kúmúyì at 85, tí bàbá yẹn náà wá síta tó wá sọ pé there is nothing like Christian genocide. Ṣé ń gbọ́ mi? Ṣé
À ń gbọ́ yín. Ẹgbẹ́ ìyẹn ṣe ń gbọ́ wọn? Ètò yìí gan ti ń ṣe bákan bákan.
Tírú àwọn bàbá tó ti kú, tó kú, tó ti ń tó ná àwọn believe nínú, tó ná àwọn onígbàgbọ́ nínú ọ̀run rere, tí wọn ò dẹ̀ lè sọ òótọ́ ọ̀rọ̀, àwọn bàbá àgbàlagbà, ara àwọn ọ̀rọ̀ yẹn náà lẹ́rí tí àwọn ọmọ ń pa, àwọn ọmọ wa lóbìnrin àtọkùnrin tí wọ́n ń pa, ara àwọn ọ̀rọ̀ tí wọ́n ń kọ́ wọn nìyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀. Then ká wá wo ti Gúnmi. Ṣé gbogbo wa a mọ̀ pé ṣé gbogbo wa ò mọ̀ pé Gúnmi wá síbàdàn lánàá ni? Ṣé gbogbo wa fẹ́ sọ pé
A ti ṣe yẹn ní a ti ṣe yẹn lórí show lánàá. A ti ṣe yẹn lórí show lánàá. A ti ṣe yẹn lórí show lánàá.
Ṣé a fẹ́ sọ pé a mọ̀ pé Gúnmi wá sí Ìbàdàn lánàá ni, táwọn ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n gbé wá sí Ìbàdàn, tó dẹ̀ pé ọba Ìbàdàn welcome ẹ̀ pẹ̀lú àwọn àfáà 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 ọmọ ìyá wọn nù Ìsìlámù, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ tún gbé Gúnmi, Gúnmi terrorist, ẹ gbé wá sílẹ̀ Yorùbá. Gúnmi terrorist, wọ́n invite ẹ̀ wá sílẹ̀ Yorùbá.
Ẹ bá wa tẹ 444 o, pẹ̀lú ẹ bá wa sọ ní Yorùbá sà.
Gbogbo wọn tí wọ́n tọjọ tó Oríyọmí Hamzat cover ẹ̀ live, tó interview Gúnmi, táwọn ọmọọṣẹ́ Oríyọmí Hamzat tó interview Gúnmi. Ẹ rí pé èèmọ̀ ti wọlé Yorùbá báyìí.
Ẹ ó dẹ̀ ti ní kí Tinubu.
Ó dẹ̀ pé gbogbo ìjà yìí ni olóyè Ìgbòho jà, láti ń jà láti 2021, tó yẹ pé ìjà tá à ń jà nìyí. Ẹ wá wò ó, ṣé àwa gan ta jẹ́ Yorùbá ṣá fẹ́ràn òótọ́ báyìí? Ṣáà ti fọwọ́ ara, ṣé kò ṣọwọ́ ara wa la fi ń fa wàhálà nípa ẹ̀sìn tá a sọ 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 sọ? Ẹ̀sìn tó ń gbé wá yìí, ẹ̀sìn wàhálà ni, ẹ̀sìn fìtínọ́tì ni, ẹ̀sìn jàgídíjàgan ni, tó dẹ̀ pé òun la ṣì ń ṣe up till now. Ẹ wo mi ìfẹ́.
Ẹ ṣe bàbá, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù àti ń bàbọ̀. Ẹ lọ mú mi, ẹ lọ mú mi.
Ẹ kalẹ́.
Ẹ kú dédé àsìkò yìí jàre.
Ẹ n tó tẹ̀ ń dùn mí ni pé ṣé Tinubu yìí ò lè, bàbá yìí ò lè declare state of emergency ní gbogbo ibi táwọn kìíní ti ń ṣẹlẹ̀ ni?
Àmọ́.
Ṣé kò lè di irú Borno yẹn tán ti pa brigadier general yẹn recently? Ṣé state of emergency ṣé kékeré lè mọ̀ pé lórí burúkú làwọn politician yẹn? Kí ni tó ṣẹlẹ̀ ní Rivers State tó ń declare state of emergency? Kí ló dé tí ò lè declare state of emergency ní àwọn ibi tó kan gógó tó jẹ́ pé wọ́n ń pa àwọn èèyàn yẹn? Irú Kwara State yẹn, ṣé bàbá Tinubu yìí, ṣé kò ṣé bí ara tó lòún jẹ ok, kí ló wá jẹ president lé lórí nìyí?
Wọ́n ti ti gbogbo school pa ní Kwara State báyìí. Wọ́n ti ti school márùn pa ní Kwara State báyìí.
Kan gbẹnu wọn sàn jáde ọ̀rọ̀ pé wọ́n ti school pakọ́ lélẹ̀. A ní kan declare state of emergency, anybody tó bá rí lọ́sàn-án ní 3 o'clock, kan fọ orí ẹ̀ dànù. Ìyẹn náà ń pè ní state of emergency now. Kí ni àwọn wá nípa ẹyẹ ẹnìkan sọ pé náà ẹ̀rù ń bá àwọn olè jẹ́ kápá wọn agbó ní òní kú báyìí. Ìgbà gan ni wọn ò ní pa sínú àsọ̀rọ̀ kìgá báyìí, because wọ́n ti ń pampa àwọn people yìí jù. Dé àwọn tí wọ́n gbé Gúnmi wá yẹn, ẹ fà àwọn tán gbé Gúnmi wá lẹ̀ o. Ẹni tí Sultan Sokoto wá bá ní Ìwó, ẹ filẹ̀. Ẹ máa rí pàtí gbogbo ẹ bá fọ́jú.
Call from 23490.
Àwọn táwọn yẹn máa kọ́kọ́ lọ kanra mọ́tò máa pa wọ́n dànù nìyẹn tìrantìran. Kíní yìí ó ti ń dójú ẹ̀ náà. Mo wo mo bí mo bóyá mo fi fídíò yẹn wọlé sọ́dọ̀ yín. Mo rí báwọn people, àwọn bandit tẹ́sẹ̀ ń fi kíní rocket launcher yẹn tẹ́sẹ̀ fi ń fọ orí àwọn èèyàn. Ijó la fẹ́ ṣe lè dà ẹ́. Akàndẹ̀ ń blame Tinubu yìí náà ni o. Ọlọ́run ló ní kò ṣe Ọ̀ṣínbàjò ẹ̀mọ́ kọ́ Ọ̀ṣínbàjò náà contest. Wọ́n jẹ́ ti pààyàn dé kò ká ní dìbìrì yẹn ni.
Wọ́n ti pọ̀ sí wájú ìdánù àbí kàbá ti yá sọ fún tiẹ̀.
Torí ìbìrì nìyẹn, wọ́n á ti pa ọ̀dẹ̀ burúkú. Ọlọ́run ló ní kìtẹ̀ tó wá ṣe yẹn gan. Lórí ìyẹn mo sì fún Tinubu ní credit lórí ìyẹn. Ó sì tó ń fún àwọn nọ́ọ̀tì yẹn ní problem. Pọ̀tísì yìí kó kúfẹ̀ kan fọ́ ogun ẹ̀ lójú pọ̀. Irú Gúnmi yìí kó ní ká gbé ká kò sí nǹkan tó bá ṣẹlẹ̀. Kó sẹ́ndì tó bá jẹ́ àwọn Southern police uniform ló máa gbé tàbí another àwọn southern military uniform tí wọ́n gbé tí wọ́n tẹ̀, kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀kúkú kan fọ́kọ́ fọ́jú pọ̀. Nǹkan àwọn afẹ́yẹn sá lè ṣe ni wọ́n á ṣe ká ní Tinubu ló wà fún òṣìṣẹ́ Gúnmi, wọ́n á ti ní ká gbé.
Wọn bí ọmọ Yorùbá kankan rè tó lè wà ní position Gumi. Kò sí, kò sí, kò sí ọmọ Yorùbá tán bí rè tó lè ṣe.
Gúnmi yẹn níbi tó wá ní àyàdé Àwọn àmọ̀ bóyá ó lóògùn ni. Ó tún wá sí Ìbàdàn, wọ́n tún rí àwọn Yorùbá tí wọ́n tún wẹ́kọ̀mù ẹ̀wà síbà ẹ̀ tó yẹ kí wọ́n stop ẹ́.
Ẹ ṣe.
Yorùbá lè máa ṣerú nǹkan báyìí kó lọ sí nọ́ọ̀tì ni.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ lónìí. Ẹ jọ, Stone ṣe wà ń bẹ, demand ṣe wà ń bẹ yẹn. Ẹni tó bá ti sí ń bẹ, bá wa bọ́ọ̀lẹ̀ ká gbẹ́ lómi wọlé. Ẹ jọ.
Òun ni president Nàìjíríà, àwọn ló ń control.
Gumi ni president Nàìjíríà. Ọgbọ́n wa kàn bínú ni. Gumi ni president Nàìjíríà. Everybody kàn pariwo kàn lọ gbé Gumi. Kéèyàn máa ń gbé president ni? Ṣó ó possible? Ṣó possible kéèyàn lọ gbé president ni? Gumi ni president Nàìjíríà.
Possible na, kò possible na.
Ẹ jẹ́ káwọn yẹn bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Gumi sọ wípé kí Tinubu reverse gbogbo ẹni sùúrù sà, pé kí Tinubu reverse gbogbo nǹkan tó Amẹ́ríkà máa yà káàkiri. Ọ̀rọ̀ tí Gumi sọ yìí, káwọn yẹn bá wa sọ̀rọ̀ lé lórí. Ó ní kí Tinubu bọ́ọ̀lẹ̀ lórí. Ẹ bá wa mute náà, ẹ má yẹ kára kan mi. Stone Cold, ẹ bá wa mute, má yẹ kí n gbé yín wálẹ̀. Ẹ bá wa mute.
Àgbọ̀n ọ̀kan ó lè jẹ́ network ni o. So nípa ọ̀rọ̀ tí Gumi sọ, èmi ò believe pé a sì ní president lórí seat yẹn, torí tí president bá wà ní kó ń ṣe irú Gumi ló yẹ kó máa dà lóru. Ta ni Gumi gangan?
Kò dà lúrú.
Ẹ ta ló
Kò dà lúrú. Nǹkan tó sọ ni wípé
Ó ń dà esma, ó ń dà lúrú, òun la gbésùmọ̀mí, òun ló gán lọ lórí àwọn agbésùmọ̀mí náà, ó ń dà lúrú.
Ẹ̀yin èèyàn mi, ṣé Gumi ń dà lúrú? Ṣé ẹ rí ìbọn lọ́wọ́ Gumi?
Gumi gangan ṣe rí agbódegbà ní ṣé Ìgbò bàbá Ìgbòho gbà tó ń nímọ̀ àti ìsìn tó mú bọ̀ dání tó fi parọ́ mọ́ èèyàn tó ń ṣagbódegbà wọn tá à ń rí wọn tó ń tẹ̀lé kiri, tó ń mú tó negotiate pẹ̀lú wọn, ẹni tó yẹ kí wọ́n ti lọ fi pamọ́ síbì kan. Ìgbà tí ò síjọba ń bẹ̀, bí àbá gan tiẹ̀ fi kú tọkàn fi fọ́tò ẹ̀ sórí ibẹ̀, torí tí ò bá kú ni báwọn president ṣe máa wà tó máa pa ọmọ ìlú ẹ, ọmọ ìyá ẹ náà lọ Kwara lọ́gbẹ̀ẹ́ tó ń pa everybody.
Bẹ́ẹ̀ ìgbà tí Gumi ń lọ sínú igbó, ẹni sùúrù sà, ìgbà tí Gumi ń lọ sínú igbó lọ bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀, ìjọba federal government, or let me say sójà ń tẹ̀lé Gumi àbí sójà ò tẹ̀lé Gumi lọ sínú igbó lọ bá àwọn agbésùmọ̀mí?
Wọ́n ń tẹ̀lé dáadáa, wọ́n ń tẹ̀lé.
Fọ́tò tẹ̀ ń wò yìí, ṣé ẹ rí ọlọ́pàá lẹ́yìn ẹ̀, Nigeria Police lẹ́yìn, àbẹ́ẹ̀rí Nigeria Police lẹ́yìn ẹ̀?
Wọ́n ń tẹ̀lé mà, everybody.
Àwọn wo ni wọ́n kó ẹ̀hún army tẹ̀lé Gumi lọ sínú igbó?
Àwọn ìjọba Nàìjíríà náà.
Báwo lè ṣe ní àwọn àwíṣọ pé ìjọba Nàìjíríà kan ní Tinubu Gumi ń ṣiṣẹ́ fún? Báwo lè ṣe wá ní kán lọ mú?
Ìjọba ẹ Tinubu náà wà lára wọn, dàbí pé gbogbo wọn náà ló jọ ń ṣiṣẹ́ fún papọ̀ nìyẹn. So tán bá dẹ̀ tó jọba ṣe kán lọ kú dànù, wọ́n ti fẹ́ kú. Ó tán bá sún wa kan gírí, gbogbo wọn náà ló máa padà kú. So díẹ̀ náà ló kù fún wọn. So bóyá rí nìyẹn.
Ẹ ṣe, ẹ ṣe.
Bọ́sà gan-an lọ́wọ́ everybody lọ́wọ́ amúra ni.
Everybody lọ́wọ́ amúra ni o.
Wọ́n sì máa tó sún wa kan gírí. Ẹ kú ètò.
Ẹ ṣeun sà. Ẹ bá wa gbó sókè lórí TikTok.
Ẹmọ tó ṣẹlẹ̀, ADC Tinubu ni nǹkan tó ṣẹlẹ̀ ń sí ẹjọ́ ẹ̀yọ́ ọmọ Yorùbá. Ẹ lọ́lé kẹlọ́bẹ̀ sílẹ̀ máa jẹun sára o. Ẹ lọ máa jẹun. Èmi tí mo wà lóyìnbó, mò ń jẹun sára títọ́ tí bàbá yọ ọba ilé ṣẹ́gẹ̀tì mi. Ẹjọ́ ẹ lọ máa jẹun sára o. Àjọ máa jagun yẹn ni o. Gbogbo ilẹ̀ Kwara yà máa gbà padà. A máa lọ já bíríìjì àfọ bíríìjì, a máa lọ já River Niger ẹ̀ dànù ni. Ogun yẹn ti délẹ̀. Kamẹ́ríkà dé kọ́ wá ṣe kéde kọ́ bá kọ́kọ́ tẹ̀ bá kọ́kọ́ bá yanjú wọn náà pé kamẹ́ríkà má wà yẹn, wọ́n ń tọra wọn ni. Wọ́n ṣe kí ni? Wọ́n ń tọra wọn ni.
Ìgbà tí Amẹ́ríkà fẹ́ wá ń jọ̀wọ́ tí Gumi bọ́ta pé ẹ̀hún Tinubu gbọ́dọ̀ gbà kámẹ́ríkà wá, Kí ni Tinubu sọ? Aláwọ̀ alẹ́ tó ń control Nàìjíríà nìyẹn. Ẹ̀yàn àwọn èèyàn, ó dà pé àwọn èèyàn ò fẹ́ gbọ́.
Abdulrahman Jankare is one of
Níbi tọ́rọ̀ dé dúró yìí, màá sáré play fídíò kan ká tó lọ sọ́dọ̀ Nnamdi Kanu.
the most notorious bandits.
Fídíò tí mo sọ pé màá mú wa, mo ẹ̀ṣẹ̀ mo rántí sìn, mo fẹ́ bá yín sáré play fídíò yẹn. Ṣó tí mo ṣe lánàá, mo ní commissioner of police, àwọn Boko Haram pa. Boko Haram yẹn wọ́n á wọ aṣọ commissioner of police yẹn káàkiri nínú Nàìjíríà.
Yorùbá wuyì, àwọn pípọ̀ yìí ló ní Nàìjíríà, àwọn Fúlàní ló ní Nàìjíríà.
Ó ti gbàjọba, ó ti gbàjọba.
A kàn ń bá wọn yàlùgbé ni.
Ẹ rò bí arọ ni mò ń pa. Fídíò ni o, ṣé kí n play ẹ̀ fún yín? Ṣé n play ẹ̀? Fídíò ni, èmi kọ́ ni mo sọ. Wọ́n pa commissioner of police, wọ́n wá ṣe party. Lẹ́yìn tán ṣe party tán, ó wá ń wọ aṣọ commissioner of police káàkiri, àbí assistant commissioner of police, ó wá ń wọ̀ káàkiri. Peace talk tí wọ́n ṣe níjọ̀wọ́ pẹ̀lú wọn, aṣọ yẹn ló wọ̀ wá síbẹ̀. Ó tún wá fún gbogbo àwọn ọlọ́pàá àti àwọn army tí wọ́n ń bọ̀ níbẹ̀. Ó ní wọn ò bí ìyá láyìí àwọn rẹ̀ kóun wọ uniform, káwọn náà wọ uniform. Ó ní gbogbo wọn gbọ́dọ̀ wá síbẹ̀ pẹ̀lú uniform. Ó ní wọn ò bí pọ̀nrí wọn re, ìkankan nínú wọn ò gbọ́dọ̀ gbé ìbọn wá sí peace talk lẹ́yìn àwọn táwọn jẹ́ Boko Haram. Èmi kọ́ ni mo sọ o. Tó bá fẹ́ kí n play ẹ̀ fún yín, màá play ẹ̀ fún yín. I have the video here now.
Ẹ play.
What is funny tá à ń rẹ́rìn? Ṣé ká Mo ti gbọ́ ti ń jà ẹni wọ́n ní what is funny tá à ń rẹ́rìn.
Ẹ play, ẹ jẹ́ wò. Ẹ má dá ẹni tó sọ pé what is funny lóhùn, ara àwọn ọmọ APC.
Ẹ jẹ́ àrẹ́rìn.
Ó gbé fake account wá Orí ọ̀dà.
Lọ kú. What is funny?
Yorùbá ní kí bàbá yín máa lọ sí.
A sọ fún yín ni bàtà pariwo fún yín pé Yorùbá nation ní kẹyẹ ká dúró fún ẹ, máa bú wa, ẹ ń ṣí èrè.
Ẹni ẹ̀yin náà lẹ lé olóyè Ìgbòho kò nílẹ̀ Yorùbá, ẹ̀yin bomb bastard.
Bomb bastard, bomb bastard burúkú burúkú yìí. Kóyèkì ti fún gbogbo wọn lórúkọ. Bomb bastard ni wọn, bomb bastard.
Ẹlòmíì ilẹ̀ ṣì máa mẹ́tì ní gbogbo wọn. Ó dà pé àwọn pípọ̀ ìfẹ́ gbé pè à ń ké, à ń sọ fún wọn gbà yẹn, ó dàbí ẹni pẹ́ máa mọ̀ nǹkan tá à ń ṣe. Orí ọmọ Yorùbá àbáyé ẹlòmíì fẹ́ bàjẹ́.
Ah!
Wọ́n fún àwọn èèyàn lé ẹ̀ ṣe bí wèrè.
Ó ti padà di wèrè.
Wọ́n fún àwọn èèyàn lé ẹ̀ sọ pé kìnìún olórí burúkú yẹn wá sọ fún.
Olóṣì ni bàtà ń pariwo tí màá bọ̀ tí màá máa sunkún ní láàrin títì.
Ẹlòmíì fẹ́ gbé pè.
Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹjẹ́ àdádúró ni ọ̀rọ̀ tí Sunday Igboho sọ. Ṣe bẹ́ẹ̀ ń bú wa ń gbà yẹn ni? Ẹ ti ya wèrè nísìn. Tá a lè sùn, tá a lè wo, tá a ń pariwo Yorùbá nation ní ẹjẹ́ àṣẹ èyí, bẹ́ẹ̀ ń bú wa ni. Ẹjẹ́ ẹ lẹ́ bá wa gbóhùn sókè.
Hello, ìyá mi.
Abdulrahman Jankare is one of the
Ẹ̀hẹ́n, ẹ ṣeun gan. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Gumi, ṣé ẹ kàn ń tanra wọn?
Jẹ́ kàn tàn àwọn ẹ. Ìjẹ̀bú dé o, adáre o, àwọn Ìjẹ̀bú, à ń gbọ́ yín, ẹ kàn tàn àwọn ẹ.
Ṣé kàn
Bá mi ká rẹ máa bọ́.
Ẹ ń tanra yín ni, ẹ jẹ́ ń já yín.
Ẹja wa tán.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ rí gbogbo iṣan Yorùbá? Ẹ́, gbogbo iṣan tí Yorùbá bá lè ní, ọ̀dọ̀ Yíbò ló pin sí.
Ọ̀dọ̀ Ìgbò kọ̀dọ̀ Sunday Igboho ló pin sí. Sunday Igboho lọ ní lágbára wọn ká àwọn wèrè.
Ẹ ló màmá, ọ̀dọ̀ Yorùbá àti Yíbò ló lè ṣiṣẹ́ sí. Ẹ gbà bẹ́ẹ̀. Wọn bí ìpọn àti Yíbò tiẹ̀ tún lágídí pẹ̀lú àwọn Haúsá. Bọ́tí Yorùbá, ẹrú náà máa ṣe kú fáwúsá.
Ah, Ọlọ́run mà ní jẹ́.
Ok. Ó yá, ṣé ẹrú kan náà ń ṣe ń sìn? Haúsá mélòó ni gbogbo àwọn tó ń pààyàn tí wọ́n ń rí, tí wọ́n ń ṣe fídíò, tó ń rí lójúkorojú, tó ń lọ bá tí vice president lọ ń bá wọn ṣe peace deal yìí? Èwo ni wọ́n ti rí nù? Èwo náà múnú wọn? Ṣèbí Ìgbò náà ti fi sẹ́wọ̀n yẹn. Èwo ni wọ́n múnú àwọn Haúsá yẹn? Èwo náà múnú àwọn Fúlàní ẹ̀ tán tiẹ̀ ti arrest báyìí, tó ti sun station ọjọ́ kan? Gbogbo santán ní pátá, ọ̀dọ̀ Yorùbá ẹ̀kan òyìnbó ni wọ́n máa kó kalẹ̀ ẹlẹ́ńbí. Àwọn ọmọ náà máa halẹ̀ mọ́.
Ogun tán ní Yorùbá náà máa fi sà sí àwọn wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ.
Tó bá ti bọ́dà aláùsá bọ́n ṣe wà yẹn ń sìn, ẹ̀rọ ni.
Ẹ ṣé, bàbá wa.
Error ni.
Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ẹ tẹ́ wà lórí show yìí, ẹ bá wa tẹ́ wà lórí YouTube, ẹ bá wa tẹ thumb up lórí show yìí, ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Ẹ má bínú. Tẹ́ bá yẹ kí n play video, tẹ́ bá yẹ kí n dẹ̀ play video yìí, kó ká máa ṣàwàdà lọ. Mo sọ fún yín pé màá wá fídíò yẹn, màá mú wá fún yín.
Ẹ tí ẹ mẹ́rin tó pa mí lẹ́rìn ni.
Ta ló pa yín lẹ́rìn?
Funny bọ̀ kò funny. Yorùbá wuyì, ẹ mọ tẹni tó pa mí lẹ́rìn ni.
Ta ló nítàn?
Àwọn actress yín tó bọ̀tà.
Ah.
Bùkọ́lá arúgbó wa ń sunkún. Àwọn cousin ọ̀hún wà ń bẹ̀. Ìgbà tá à ń sọ ń gbà yẹn.
Ah.
Má lọ dìbò fún.
Ẹ mọ iye tó ní kán mú wá ni.
Gbogbo wọn náà lọ gbowó.
Èèyàn kọ̀ọ̀kan hundred hundred million.
Orí wọn ò dáa. Àti Tóyìn Àìmákù àti gbogbo wọn. Tó lọ ń gbèdì fáwọn MC ń gbà yẹn. Àwọn bọ́n bastard.
Hundred hundred million náà charge wọn, hundred hundred million.
Àwọn bọ́n bastard.
Ó jẹ́ 3.5 billion tó fẹ́ gbà nílẹ̀ Yorùbá, ₦3.5 billion.
MC kan ta fèlèfèlè l'Àbújá tó wà yẹn. Àwọn Fúlàní wọn á bẹ, wọn á bì yẹ ìdórí ẹ̀ dànù.
Ẹ jẹ́ ká sáré wo.
Fúlàní tó ń rán yàn ṣe.
TikTok, ẹ má bínú, mò ń gbé yín wọlé, ó ń já ni. Wọ́n ní tó pọ̀ bá wa power tap, wọ́n ní tó mi ṣe kinní kan, gbogbo òfin TikTok yẹn ti pọ̀ jù ń tèmi. Ẹ bá wa power tap, bí ṣe ń gbà èèyàn wọlé ló ń wá sílẹ̀ padà. Ẹ má bínú, tó lẹ́jọ́ mi kọ́. Sọ yẹ kí n play fún yín o. Èmi kọ́ ni mo sọ o, no be me talk am o. Ó ní chairman o, chairman olórí oko bámbam, assistant, the new assistant commissioner of police, assistant commissioner of police, new assistant commissioner of police yìí lẹ fẹ́ wò yìí.
Most notorious bandit in Northwest. He was even the one who masterminded killing of late Aminu Dei,
Assistant Commissioner.
Assistant Commissioner of Police and Area Commander of Dutsinma Zone.
Assistant Commissioner of Police and Area Commander. Boko Haram tẹ́ ń wò yẹn, tó wọ uniform yẹn, òun ló mastermind pípa ẹ̀. Ẹ wò, ẹ máa gbọ́ lọ.
Now, when he killed him, because it was in my local government, he left from Kurfi police station to where he will go and do the operation because he was a very fine officer, incorruptible, and all this, everybody knows about him. Now, when he went for that operation and they encircled him based on certain kind of betrayal from within his own circle, I believe. When he was killed by that Jankari, the following day, all the big bandits in the area had a party in Saskia, one village about 10 kilometers from Dutsinma, and they are celebrating the killing of Aminu, late Aminu. And Jankari came with the uniform of Aminu, and they were hailing him. Everybody
Ṣé ẹ gbọ́? Jankari wá, uniform Aminu, assistant commissioner of police, òun ló ń wọ̀ nísìn. Ó ti lẹ́tì kẹ́
of Aminu. And they were hailing him. Everybody.
He went to the party with the uniform of Aminu.
Yes, to Of Aminu. Now everybody know, and from time to time he will put the uniform and be going around the town. So when this so-called peace deal which they arranged, when he came for that meeting, he came with the uniform of late Aminu with the name Aminu Umar.
During a
Ó wọ aṣọ assistant commissioner of police wá sí peace deal, Aminu Umar. Wọ́n láṣọ yẹn ló ń wọ̀ káàkiri gbogbo táwọn nísìn, gbogbo ìlú, as new assistant commissioner of police of Nigeria.
There are peace. And so you have the security Were there.
The security operatives were there.
You have the police who they kill assistant commissioner of police. So, and why I tell you it cannot be a normal peace, because the conditionalities were given by the bandit. The bandit directed. So, and why I tell you it cannot be a normal peace, because the
Ẹ wo àwọn tí wọ́n ṣe ti rí, àwọn tí wọ́n, àwọn olórí wọn tí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ ti rí nǹkan wé, ẹ ti rí wọn, ẹ ti rí oṣù kàtàn ṣù. Ẹ máa listen sí mi ṣù.
Conditionalities were given by the bandit. The bandit directed that no police should come with uniform. Police who were there
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sá, má bínú. Mo rò bóyá ẹgbọ́n kan condition ti bandit fún àwọn tí wọ́n ń bọ̀ wá ṣe peace deal, àwọn ọlọ́pàá tún sọ.
Because the conditionalities were given by the bandit, the bandit directed that no police should come with uniform. Police who were there, none of them went with uniform.
Ẹ já padà wá.
Bandits give police, because òun ló ń wọ aṣọ assistant commissioner of police, so he gave the police Audacity pé àbí audacity àbí authority àbí condition wípé owó no kí chairman wọṣọ ọlọ́pàá, káwọn ọlọ́pàá náà tún wá wọṣọ ọlọ́pàá, ó máa wà disrespectful now.
Ẹ wá jẹ́ àbèrè lọ́wọ́. Ẹ ṣé orílẹ̀-èdè làwa wà yìí báyìí?
Ìgbà tẹ́ ń béèrè lọ́wọ́ mi, tàbí ẹni kí n béèrè lọ́wọ́.
Yorùbá wuyì, mo send fídíò kan sí yín, ẹ play fídíò yẹn sí wa, mo send ẹ̀ sí WhatsApp, ẹ play.
Ìgbà tẹ́ ẹ dúró ná.
Very Dark Man gan wà fẹ́, ó wà force àti ṣépè fún general army, ó ní wọ́n lè di president, ó ní Boko Haram.
Àmọ́ mo àti play ẹ̀ títí tí.
Ó ń bẹ̀ wọ́n bẹ̀ ayé máa jì.
Ẹ ṣe mí ní high ní, ẹ ṣe mí ní high nísìn. Àmọ́ ti play ẹ̀ wà lórí wà, mo ti play ẹ̀ títí títí. Ó ní Boko Haram pa assistant commissioner of police, ó wá wọ aṣọ ẹ̀ wá síbi peace deal, ó wá fún wọn ní warning pé kò sí ọlọ́pàá tí wọ́n bí fùrọ̀ yẹn láyé ẹ̀rẹ́ tó gbọ́dọ̀ wọṣọ ọlọ́pàá wá. Ṣe wọ́n lè sọ pé uniform yẹn, wọ́n ní if they are putting on uniform, o ò lè so wọ́n mú because they are putting on Nigeria. So Boko, ẹ jọ tó yọ lọ, ẹ ní dààmú. Demand, ẹ bá wa gbóhùn sókè. Demand, ẹ bá wa gbóhùn sókè. Demand ṣe wà ń bẹ̀. Àìmàtà, ẹ bá wa gbóhùn sókè. Àìmàtà, ẹ bá wa gbóhùn sókè. Ah, network yẹn ò gbé. Aṣẹ́ńkẹ́ bá wa power tap. Ẹ pé mo ti gbé àwọn méjì wọlé, mo ti gbé the àìmàtà, mo ti gbé the lọ́ọ̀nù wọlé. Àwọn méjì ò lè wọ́n ò lè sọ. So ẹ yẹ ká lọ sórí.
Yorùbá wuyì, ẹ kú ètò.
Ètò nìyẹn o. A ti pèèyàn lórí fóònù o. Tẹ́ni Yorùbá ti gbẹ máa sọ̀rọ̀ yín lọ.
I love your program.
Ẹ ṣé gan sà.
I used to follow you. I'm joining from the United Kingdom.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ ṣeun Thank you so
Ẹ bá wa kí wọn káàbọ̀ o, new follower. Ẹ máa bá wa dúró because àwọn tó wà lórí fóònù síwájú yín dẹ́ndẹ̀ ti gbé, wọ́n ti gbé call. Ẹ ní sùúrù sá, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káàbọ̀.
Ìyá wa ayé là gbé.
Ẹ káàbọ̀.
Ẹ ní dààmú o.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Wọ́n kí yín o, àìmàtà, wọ́n ní ẹ káàbọ̀. Àṣẹ.
Ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ. Àdúrà wa gbà.
Àṣẹ.
Glad to be here.
Ẹ ṣé sà.
Àwa rí ìgbà tó ṣẹlẹ̀ pé àdúrà wa ń gbà ní. Àkọ́kọ́ bí wọ́n ti ẹ̀ gbé kánú lọ, ó máa jẹ́ kó lè
Àìmàtà, àìmàtà, jọ fún wa níṣẹ́jú kan, má bínú sà.
gbogbo ẹsẹ̀ kó dàrú. Yorùbá yóò yá ilẹ̀ Yorùbá náà á tètè gbòmìnira ni. Ìjọba Tinubu ò lè pàṣẹ fún wọn pé kán ní kí ọ̀dọ̀ wọn kán sí ní emergency, wọn ò lè pàṣẹ fún wọn. Bàbá Tinubu ò láṣẹ lẹ́nu fún àwọn èèyàn. Ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá nìkan ni bàbá Tinubu lè pàṣẹ. Ẹgbẹ́ gúrú dẹ àbí wèrè tó pàṣẹ òun làṣẹ lẹ́nu, kò sí nǹkan tá a fẹ́ ṣe fún un lẹ́yìn kọ́lọ́n kàn bá kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n gbà wá lọ́wọ́ wọn, kọ́lọ́n jẹ́.